Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ibẹ̀ làwa dẹ̀ wà, á dẹ̀ lè kú òǹbẹ̀. That's our business. Nígbà tí Chinese ṣí ọ̀nà báyìí, àgbọ̀ níṣẹ́ rìnrìn mi nìyẹn. So gbogbo èèyàn bá tiẹ̀ pẹ́pẹ́ anybody, at least ní èyí tọ́dún yìí ti bẹ̀rẹ̀, January China, June China, mo tún gbéra. Àṣàbí, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Òun náà tún gbéra lọ́któbá, ó tún lọ, ó tún sọ pé ó tún fẹ́ tún lè lọ lọ́dún yìí tó parí. So easy, ó ti di dandan. Àwọn onípàǹdà, àwọn tẹ́ ìjọ ń ta pàǹdà yìí máa dìde ogun, á dìde sí ẹ̀. Àbí kí ló dé? Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa dìde, wọ́n máa bẹ́ẹ̀ fà á. Èmi gan mọ̀ pé máa fà á já, ẹ máa kiri, máa ẹ máa kiri, máa fà á já, ẹ máa kiri, máa ṣe yamayama pé yes, ẹ tẹ̀ sójú ẹ̀, olójú fo, olójú kinní kan, alábẹ́jóná, olóòórùn, olómi lábẹ́ ẹ, ojú mi ló gbó, olójú gbó, olójú ṣe gbogbo ẹ, gbogbo ẹ, gbogbo yẹn náà máa wà àwọn òfò. Ace, ẹ bá mi gbé aṣọ, ẹ gbé àwọn aṣọ tuntun yẹn wá. Mo sọ, mo promise àwọn fans mi pé máa fa àwọn colours yẹn wọ̀n wọ́n. Ẹ yẹ ká fi colours wọ̀n wọ́n. Ẹ jẹ́ ká máa ṣe tiwa ń bíbà, ká ṣe fàájì. Ẹ bá mi kó àwọn aṣọ wá ká ṣe. Princess Florence Jaiye Ọba, àwọn tèmi lórí Facebook, ẹ jẹ́ máa kí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Amsat Ayọ̀míkún, èèyàn yìí ẹ́, Amsat Ayọ̀míkún, èèyàn yìí, Aminat Abdulaziz, Kenny Umar, Queen Ọlá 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 TV, Tutu Ọlá Ahmed, ṣẹ́yìn èèyàn, mo kí yín jàre. O fẹ́ máa ṣe business ni, ẹ jẹ́ ìṣàlàyé kíní kan fún mi. Mo ṣe sọ léèní, ẹ̀yin tó bá fẹ́ ṣe business, ẹ fẹ́ ta gèlè, tó bá rí i pé o lè ṣe business, o fẹ́ ta gèlè, mo ní contact gèlè lọ́wọ́ tó jẹ́ mo tẹ̀ ti sanwó gèlè ẹ̀ bọ̀ ẹ̀ get mi ìfẹ́ kó pẹ́. Next week yẹn nínú ṣọ́ọ̀bù yìí, iṣẹ́ yẹn máa la pẹpẹ. Mo ní set kan tó ń bọ̀. Àná ọmọ mi bẹ̀ mí ní, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ má dojà inú." Mo ní a má dànù níṣẹ́. Ṣé ni tí mo tà ní 8,000 nínú ṣọ́ọ̀bù yìí, mo sọ fún yín pé nígbà tí ọjà yẹn bá dé báyìí, mo sọ fún yín pé 5,000 ni. Tẹ bá rí bí mo ṣe, ó tún wá yàtọ̀. Tó bá ti rí nbìkan, just let me know. Èmi Ìyá Àdìsá ló ṣe é. Ó pọ̀, ó pọ̀, wá gbọ́, ó pọ̀ pọ̀pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀pọ̀, ó pọ̀. Èmi ọmọ alájẹ, ọmọ alájẹ ni mí ò hé ẹ, ọmọ alájẹ ni mí ò há. Ẹni kò bá fẹ́ wá kó jókòó, ọmọ alájẹ ni mí. Níṣẹ́ lájọ ń jowú òhe, níṣẹ́ náà ń jowú iṣẹ́, níṣẹ́ náà máa ń jowú òhà. Wọ́n ń jowú Ìyábọ̀ Àdìsá, níṣẹ́ náà máa ń jowú òhe. Mo ní lórí ìkànnì. Èmi bàbá yìí máa tan ṣáàtì. Owó làwọn jọ o, owó làwọn ń ká bí àwọn òròjọ o. Níṣẹ́ náà máa ń jowú o ha, níṣẹ́ ló ń pẹ́pẹ́ wọn, níṣẹ́ ló ń. Ẹ bá ẹ jọ ẹ̀yin, ẹ máa bá mi tẹ love, ẹ máa tẹ love, ẹ máa tẹ love, ẹ máa tẹ share. Mummy Ajíbọ́nà, mú kí yóò jàre. Ẹ̀yin tèmi lórí YouTube, ẹ máa tẹ love, ẹ máa tẹ share, ẹ máa tẹ love, ẹ máa tẹ share, ẹ máa tẹ. Ah, ṣe náà máa ń jowú káwọn lára ó pẹ́pẹ́ wọn. Ẹ ẹ ẹ èmi ò wá. Mo fi Jésù Kristi Ibrahim lè lọ́ọ̀bì kankan fún yín. Mo tún wá ti ń ṣe kinní kan sìn. Ìṣe náà máa ń jowú o ha. Àwọn tó ń ta aṣọ, tó ń ta oríṣiríṣi nǹkan, iṣẹ́ mọ̀, àwọn tó ń ta aṣọ ńlá, ẹ lè rí wọn nu gbogbo orúkọ báyìí. Àwọn tó ní shop, tó ń rówó ṣòwò, gbogbo àwọn tó ní, àwọn oníṣòwò tó rówó ṣòwò, tó ń rí ṣòwò ṣòwò rẹpẹtẹ, ẹ lè rí wọn lórí social media. Ẹ̀kan máa ṣe bí wèrè tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Kí ló dé náà? Owó kì í fowó lọ́rùn. China tá à ń lọ yẹn, ṣọ́ọ̀bù, àwọn shops, ẹ máa wọ building mi báyìí, ó máa wọ building yẹn, ó máa wọ 15 floor.
15 floors. Ẹ dẹ̀ máa wà láàrin yẹn, tó jẹ́ pé àwọn ilé tó máa wà bẹ́ẹ̀, ó máa lé ní láàrin kan náà, ó máa lé ní 300, 400, 500 buildings, tó jẹ́ ọjà kan náà ni wọ́n ń tà. Wọn ò para wọn láti China. Àwọn èèyàn ṣí ṣọ́ọ̀bù sèkó. Ẹ̀ta tí kémi náà ta tèmi náà. Oníkálukú ló ní customer, kálukú ló láwọn èèyàn tiẹ̀. Kí ló dé náà? Òun fún wò lọ́rùn. Ẹ wá lọ sásábẹ́ bloggers, ẹ tún lọ bá ẹ lọ máa bọ́ bá ńlá. Ẹ máa sáré tiwa ni. Wò ibi tí mo gbé wáyé, ẹ tún wá mọ tuntun tí màá ṣe fún yín. Tí n bá rówó ṣe gbogbo ẹ, àwọn èèyàn á sanwó, máa bá wọn powó ẹ, máa polówó ẹ̀ ń bí àdẹ́jọ pínrì yẹn tún kọ́. Táwọn èèyàn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbowó oṣooṣù ní lórí owó wọn. Èmi kẹ̀dẹ̀rẹ̀, tó bá kówó lẹ́mí ilé lówó ẹ̀jọ̀ oṣù 3 lọ, mi ò ń pẹ́. Oṣù kan, àwọn èèyàn wà owó oṣù kan. Àìmọye àwọn tó ti kó 2 million oṣù kan tá fún wọn lówó wọn, 1 million oṣù kan tá fún wọn lówó wọn. Lórí 1 million, 100,000 ni báǹkì ò jẹ́ fún yín lórí owó yẹn. Èmi Ọbańlá Elizabeth, mo lè fún torí because I have a very beautiful business tó lè tẹ́ máa fi sanwó rẹ̀. Àwa máa tètè tà ń lẹ̀ ní kó lọ́nlẹ̀ kó dowó gbàǹjo. Ìyàbọ̀ Àdìsá, kí ló ń ṣe yín? Kí ló kàn mí kan pẹ̀sìn màtá? Ẹ wá débi bẹ̀rẹ̀ sí ni máa ranjú, ẹ wá ń kóra yín jẹ, ẹrúkú tara yín. Ẹ bú mi jù bẹ́ẹ̀ lọ, mo fi Kristi Ibrahim ní fèsì yín. Èmi á tán ṣáàtì máa báyàn jà. Ìyẹn ti kọjá. Owó làwọn kan sìn. Tó bá fẹ́ aṣọ yìí, òrò àwọn aṣọ yìí, ah, different colours. Ẹ fún mi ní gbogbo colours. Ace, ẹ wá náà, kí lẹ̀ ń ṣe? Colour dà? Colour dà? Ẹ fún mi ní colour nìyẹn náà. Ẹ fún wa colour yẹn, ẹ fún wa white. Ẹ jẹ́ yẹn má pè mí sí. Gbé yẹn sísàlẹ̀, gbá ilé náà gbé sísàlẹ̀. Kí ló kàn? Wọ́n lọ gbẹ́bọ sóríta mẹ́ta nítorí àwa. Kùrùkẹrẹ òdìlé adáhùn ṣe, kùrùkẹrẹ kùrùkẹrẹ òdìlé oníṣègùn oògùn ọ̀ràn wá o. Ẹ má wulẹ̀ sáré ká pẹ̀mpẹ̀ pẹ̀rẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀rẹ̀. Aṣọ ilé ìtẹ̀ ń wo yìí, 95K ni. Kùrùkẹrẹ òdìlé adáhùn ṣe, wáìn ló wà lórí ẹ o. Kùrùkẹrẹ kùrùkẹrẹ òdìlé oníṣègùn yé ogun ọ̀ràn wá o. Ẹ má wulẹ̀ sáré ká pẹ̀rẹ̀rẹ̀ pẹ́pẹ́rẹ́ pẹ́rẹ́rẹ́ pẹ́pẹ́. No distraction zone, no filter zone. Nǹkan tẹ́ bá rí bí lẹ ṣe bẹ́ ṣe máa bá lẹ ṣe máa rà. No filter. Ẹ má yẹ ká lo filter for anybody. Ẹ wòran colour mi rẹ̀ gbàkẹ́jẹ́ ẹ. Ẹ̀yin tèmi, yé máa sùn, yé gbà kó jẹ́, yé máa sùn, yé bẹ̀rẹ̀ jó ẹ gbẹ́ngbẹ́dìgbẹ́dìgbẹ́ pẹ́pẹ́ dẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ gbẹ́ngbẹ́dìgbẹ́dìgbẹ́ ẹ gbẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ yé máa sùn, yé gbà kó jẹ́. 95K. Yé máa sùn, yé bẹ̀rẹ̀ jó gbẹ́ngbẹ́dìgbẹ́dìgbẹ́ ẹ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ́ngbẹ̀rìngbẹ̀rìngbẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ̀ngbẹ̀rìngbẹ̀rìngbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ẹ yé máa sùn, yé gbà kó jẹ́, yé máa sùn kúrò bẹ̀rẹ̀ jó. Kẹ́mi ìṣàbíyì, yé máa sùn. Florence Jayé Ọba nǹkan Queen Síbà ọmọ ológo, yé máa sùn, yé bẹ̀rẹ̀ jó. Gbẹ̀ngbẹ̀rìngbẹ̀rẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ gbẹ̀ngbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ gbẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀. Ẹ máa wòran, ẹ tún wo colour mi, ẹ tún gbà. Èwo ni Gucci òṣì? Èwo ni Versace òṣì? Èwo? Ẹ máa ríran wò lórí wo. Tá ẹ bá rí aago tí mo ṣe wọlé wo, ẹ má yẹ káwọn ọlọ́rìí jìnnà ilé yín títí o. Mo fi Kristi búra, ẹ má yẹ kán lé yín títí o. Aláàjọ máa ṣayé yìí níṣẹ́, àjọ máa ṣayé ni èmi àti yín. Wọ́n bí báyìí, bá mi gbé purse yìí fi sí lẹ́gbẹ̀ẹ́. Lọ bá mi mú purse kó bá ń fi sí lẹ́gbẹ̀ẹ́.
Mú purse eléyìí tó lọ tó mú báyìí. Ah, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ wo purse, ẹ wò lẹ́gbẹ̀ẹ́, ẹ bó ṣe rí. Ah, ẹ̀yin ẹ má wọrí, ẹ jẹ́ kí gèlè dé. Ẹ wo purse yìí bó ṣe rí. Ah, hey, alájà yèyé oge tó posh bí ìdíwẹ́yẹ yọ pàtàkì tí lórí ìkànnì yìí o. Yé owó rẹ̀ o, owó dé, owó dé, dandawi owó ẹ̀ ríran. Purse 60,000 ni. Tó bá ti tó tán nìyẹn. Èmi ò ṣeré lórí ìkànnì tá a wà yìí. Wàláì Jésù Kristi mọ̀ gan mọ̀ pé mi ì ṣeré. Ànábì mọ̀ gan mọ̀ pé mò ń fàyà. Ògùn lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀ gan mọ̀ pé àá ọba ta lọ́ọ̀bà kan ó dùn ó dé ọ̀báládé gàgàgàgàgàgà gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ó wọlé, ó dé, ó dé padà, ó dé. 60,000 ni. Tó bá wá rí àwọn purse tí mo ṣí wọlé, ẹ̀rọ Ọlọ́run á bà yín o.
Wọ́n ní ₦9,000 ni.
Tó o bá rí i pé o no mi ṣeré tí ẹ bá mi mú wáìnì wo bí wáìnì mú eléyìí wá.
Kékeré ni, kékeré ló wà, kékeré ló wà.
Àti ta àti kó wáìnì lọ, wọ́n ti kó lọ. Fìyẹ́ filẹ̀ rẹ, mò ń bọ̀, ẹ jẹ́ kí n máa fi wọ̀nyí. Ah, wo green. Ohun tó wá dùn mí nínú green ni pé, ṣé ẹ mọ̀ pé mi ò mọ̀rọ̀ pa ṣóye yín? Ṣé ẹ rí ohun tó dùn mí nínú green ni pé ọ̀pá 20 20 20 years ni mo rà náà àwọn aṣọ yìí. Èmi ò mọ̀rọ̀ pa, mi ìjẹ́ sọ fún yín pé ó wà ní warehouse. Ah ah, bí mo ti fẹ́ rírí owó yẹn, kò sí inú warehouse náà. Ó ní iye wọn bá owó tó lè fi ṣòwò. Iye parọ́ má parọ́ bí èmi ò ní parọ́ fún yín. Ṣé mi ẹ mọ̀ pé máa ń sọ fún yín, mi ò ń fúyẹ́. Kí ni mo ní mo wúwo? Ah, ẹ worú aṣọ yìí ní ìsìn, nígbà táwọn 19 la bá ń bẹ̀, àwọn kan dẹ̀ ra 15 years. Mo láti gbàṣọ wọn fún wọn pé eléyìí bó ṣe ọ̀pá mẹ́rin ló kù. Mi ì sẹ́ àmọ́ etí green ni bá ń gbé mi mọ iye bí mo ṣe. Ó pọ̀ jù, ó pọ̀ lápọ̀ jù, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ìgbẹ́ ìgẹ̀ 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 ìgẹ̀. Ìwọ nínàwó ṣe, ó wá la pọ́ọ̀sì 60,000 mọ̀, ó wá la ilé yìí mọ̀. Ẹ jọ, irú gèlè tí mo fi ṣe bẹ́ẹ̀ dé ti ọ̀rẹ́ mi tó kó wá tó ní bá ọ̀tá yẹn, ṣé ó ti ṣé gèlè yẹn ti tán ni? Ṣé gèlè yẹn ti tán ni? Ó yẹ kó kù kàn. Táíwò, ẹ dá mi lóhùn, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Irú aṣọ yẹn, ó wá wọ ilé, ó fi 95, ó gbé gèlè. Irọ́, kò bá eléyìí mu. Èwo ló bá mu bẹ̀? Ó dà kó bẹ́lẹ̀ mu. Ní sùúrù, ní sùúrù, òòrò, ní sùúrù, ní sùúrù, mo ń bọ̀. Ó wá gbélé pọ́ 60,000, ó gbélé 95, ó wá fi gèlè lé ló máa ra yẹn, gèlè 40. Ó tán ló bá láyé ní ayé ìmúra bá tán, onínáwó bá parí. Ọ̀rọ̀ yẹn ni kò ṣe, ọ̀rọ̀ yẹn ni kò lọ pa kó bá yá rẹ̀ jẹ ni ẹ́. Tó bá wá tún wá fẹ́ ba yí ẹ̀jẹ̀ tán bám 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 bám, sọ fún mi pé kí n bẹ́ẹ̀ wá senator, àwọn senator, àwọn ọkùnrin yẹn ìtorí ẹ̀ wọ́n ẹ̀ kò yé yín tó máa dúró tó dúró dáadáa. Àwọn senator wá ti di 20,000 sí ẹ mọ̀ pé 10,000 ni mò ń tà, ó wá jẹ́ 40,000 pa mẹ́wàá lọ́kọ̀ ẹjọ́ lọ. Ṣé ọ̀rọ̀ yẹn ni kẹ́ ìfẹ́ lọ fọ́ báńkì, ó wá fáṣọ tó wọ́n jù, máa fún ẹ ní àwọn aṣọ ọ̀pá mẹ́wàá 120 tó máa bára wọn lọ. Ó fẹ́ lọ fọ́ báǹkì torí ó fẹ́ yókù yẹ padà, àbó fẹ́ ṣe báyìí dé, torí báyìí dé ló dẹ̀ ṣe wá fẹ́ lọ fọ́ báǹkì. Ọ̀rẹ́ mi, why you dey do like that? Má ṣe bẹ́ẹ̀ yẹn, má ṣe bẹ́ẹ̀ yẹn. No, no way. How to do? No do like that now. Ah, because you want to do party láyọ̀ ojúgbélẹ̀. Wọ́n ní Ọlọ́run ṣe wo à ń bá kí ẹ̀ gbogbo àwọn ṣe gbogbo àwọn èèyàn kan mú mi ṣeré ni. Fatia Mọ́típà, mi ò ní wá yín sí tí ń bọ̀. Gbogbo àwọn tèmi lórí YouTube, mo kí yín o, tí ń bọ̀, mo kí yín. Ó ní ọ̀rọ̀ burúkú ẹ̀lẹ́rìn ewu òun ṣe ń fi mi ṣe ẹ̀yẹ́ kan àmú mi ṣeré lórí platform yìí ni. Wọ́n ní yẹ, thank God I'm back here o. Ah, bá a ṣe wà yìí, gentle soul la wà. Ẹ rí àwọn the best men ẹ mọ̀ kàn wá pé àwọn best men, àwọn best men ni mama stop ṣe bẹ́ẹ̀. Mo rí Yomi Quadri, Ibrahim Ọlá Ibrahim Ọlá Kàmọ́rù ṣẹlẹ̀ méjì yẹn. Àwọn best men mi nìyẹn, best men lórí platform, àwọn best man, àwọn best men, Best men bí báyìí, àwa oní peaceful lane, àwọn ò gbọ́dọ̀ jà. Ige ìsọ̀kí wọn bá ti gbé, tó bá ti gbé wá, tó bá ti ń gbé wá, kò yé yín. Àwọn updating díẹ̀díẹ̀ yẹn ò fàjà, kò yẹ. Wọ́n á ti ṣe update bíi mẹ́rin kan, méjì kan, akọ̀dẹ̀ gbójú ẹ̀ kúrò ní wàá gbójú tán. Ṣó ti yé yín? Torí ẹni àná lára ń ta, ẹ má máa bá wọn jà o. Ẹni àná lára ń ta, ẹ má máa bá wọn jà o. Ẹni àná lára ń ta. Gbẹgbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ gbẹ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 . Wà lè wá jó lọ, wà á máa jó lọ, wà á máa jó lọ, wà á máa pawó, wà á máa pawó, wà á máa pawó. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Ìwà máa pa owó ní ìwọ̀ bá ń pawó, àwọn máa rojọ́, á máa jó wọn. Àti pé àwọn tí wọ́n yí wọn kò dẹ̀ lè lọ China bí ìyàsọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń lọ tó ń bọ̀. Ó ti yé yín náà, ó máa wá jó yan, kò sọgbọ́n. Ó ti máa ń gbọ́ gúnbẹ̀ abẹ́rẹ́ burúkú. Èyí sì ìbámu ní sùúrù. Eléyìí lọ, ìyẹn lọ, ìyẹn eléyìí lọ, eléyìí náà lọ. Mú eléyìí náà wá, àbí kò mú gòdì wá. Àwọn gùbí abẹ́rẹ́ burúkú kún bíi ìyá máa wojú gbọ́ ìyàwó bọ́dá Àdìsá báyìí, ó ń dán pàlàpàlà bíi kìíní ilé mọ̀ mú tó ń dán pàlà. Ojú yẹn ti bú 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 bú, wọ́n búlì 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 àfìgbà tán léwà báre. Ẹ bẹ́ẹ̀ rí kọ́lọ̀ ilé ọ̀pá 15 ra gbálẹ̀ la gbé lọ bí sọ́n pé bíbá àjàǹgbàdì. Sísítà mi tán bá mi rajà yẹn, ẹ jẹ́ kí n ké wọn, ẹ jẹ́ kí n kí wọn díẹ̀díẹ̀. Bísí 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 bísí, mi ní sọ́sọ́ ní èmú yín o, kọ́ máa lọ gẹ̀ẹ́tì yín o. Bísí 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 bísí, àwo mi ní o abiskoko. Bísí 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 mi lamẹ́ríkà. Bísí bísí bísí, àǹtí bísí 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 mi lamẹ́ríkà. Bísí bísí bísí, wọ́n bá mi rajà. Bísí bísí bísí, ọ̀pá 15. Bísí bísí bísí, aṣọ ara mi yìí. Bísí bísí bísí, mo kí yín kí yín. Bísí bísí bísí, ẹ ní wọ́wọ́ tì, òǹṣì ni, òǹṣì ni. Another one tún rè. Ah, bísí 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 bísí, àti bísí tíá. Bísí bísí bísí, àwọn pọ́ọ̀sì tẹ̀ ń wò yìí. Bísí bísí bísí, 60 60,000. Bísí bísí bísí, aṣọ ara mi yìí. Bísí bísí bísí, bó ṣe wà yìí, bó ṣe wà láì ní gbogbo ara mi, bó ṣe wà yìí, 95 ni. Àtẹni ń taṣọ, àtàláṣọ àti gbogbo bí mo ṣe máa bá yín gbé délé. Èmi ni máa bá yín gbé délé, máa bá yín kà sínú wardrobe. Ee, ó pọ̀. Ok, ok, kẹ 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 ẹ títù ẹ̀rọ pọ̀ sí wá o, àwọn òròjọ́ mo ní ẹ títù kọ́ lọ pọ̀ sí wá o. Ẹ máa gbẹ́ ẹ mo ní tó ń kọ ní ayé àtijọ́ yẹn. Ẹ mo ní àwọn màmá yẹn, ẹ máa ní, ọdún lọ sópin o, bàbá rere, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọkọ, ohun tí ó pa wá lẹ́kùn o lọ́dún tuntun gẹ́gẹ́ má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o tọmọtọkọ. Ẹ́ má jẹ́ ń káwọ́ lérí sọkún, má jẹ́ ń daṣọ ọ̀fọ̀ bóra, má jẹ́ ń káwọ́ lérí sọkún, má jẹ́ ń daṣọ prínsì bóra. Ogun rọ́jú jẹ́ rọ́jú mu, má má jẹ́ kó jẹ́ ti tèmi. Àlàáfíà pípé ni mo fẹ́, fita mi lọ́rẹ̀ ẹ́ jẹ́ ń rí ná, jẹ́ ń rí lo, bàbá wa ṣe mí lógo. Má jẹ́ ń táwọ́ ná, má jẹ́ ń tara àkàlọ́ ọdún tuntun ẹ. Àṣàbí dáàbọ̀ gèlè dà, ẹ gèlè dà, dáàbọ̀ Ọlọ́run, gèlè aṣọ ìdá ẹ dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀, níbo ló wà ná? Dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀. Mo ní beautiful ones. Dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀, tó lè jù yí lọ. Dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀.
Ó wà ní China. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Mi ò rówó gbé. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. A ò rówó parí ẹ̀. Ọlọ́run mi dábọ̀. Eléyìí tún lọ. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Mi ò rojọ́ rárá. Dábọ̀ Ọlọ́run mi dá. Ẹ máa gbẹ́jọ́ yín lọ. Dábọ̀ Ọlọ́run mi dá. Ọjà làwọn ń tàn. Dábọ̀ Ọlọ́run mi. Ta lọ̀rọ̀ mi ń pẹ́pẹ́? Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Ta lọ̀rọ̀ mi ń pẹ́pẹ́ ooo? Àwọn pọ́ọ̀sì yìí. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Sweet rẹ̀ kábọ̀ Ọlọ́run mi dábọ̀. 60,000 ní dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Mi ò rojọ́ rárá. Mi ò lẹ́nu ẹjọ́. Mi ò rẹ́rẹ̀kẹ́ ò ṣe o. Mi ò lè rojọ́ rárá. Mi ò ní lífà ariwo. Mi ò ní lífà ẹjọ́. Mi ò ní lífà ilé ọlọ́pàá o. Mo ní mi ò lọ kóòtù. Mi ò gbọ́dọ̀ fẹ́ kún sọdún. Nígbà tí gbogbo èèyàn bá ń jẹ̀rẹ̀sì níjọ́ ọdún lé wọn. Mo ní mi ò fẹ́ lọ kóòtù. Mi ò fẹ́ hílàhílò fún gbogbo fáǹsì mi. Owó ọdún ni mo fẹ́ gbà. Mi ò dáwó kóòtù. Bísínẹ́sì ní kẹ́ ẹ̀ kówó wá. Ẹ jẹ́ ká jọ lọ sí China. Ẹ̀yin náà ẹ lọ China. Ẹ jẹ́ ká jọ lówó pọ̀. Platform àlàáfíà. I'm on peaceful lane. I'm on peaceful lane. Peaceful níbí. Àwa ò jà ń bímọ. Iṣẹ́ làwọn ń ṣe. Tẹ́ ẹ bá bú mi. Update mẹ́jọ. Mo lè fi mẹ́fà dá ẹ rádà. Kí n kàn tún ṣe back to sender fún ẹ. Kó o lè rí wípé ó wà lára mọ́mì yẹn. Ṣùgbọ́n kí n tan ring light. Kí n lẹ́nìkan bọ́ síbẹ̀. Èmi ò pẹ́ ní bọ́dì. Ìyẹn ti kọjá. Ọkàn ti balẹ̀. Mo lògùn ó ṣiṣẹ́. Mo jẹun ó wọnú. Mo lo cream ó ṣiṣẹ́. Àwò kóbó mọ́. No filter. Orí ẹ̀ òkú ọmọ Ìbàdàn ni. Ó ń ṣí ni. Ó dẹ̀ kọrin.
Ọlọ́run mi.
Bọ́bọ̀ Ọlọ́run mi. Àwa ò dáwọ́ ẹjọ́.
Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
Mo ní mi ò rẹ́nu ẹjọ́.
Ọlọ́run mi dábọ̀.
Léèsì tuntun tá a gbà dà. Oní 15 15.
Ọlọ́run mi dábọ̀.
Oní 15 15.
Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
15K
Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
ló máa fi ra dry lace.
Ọlọ́run mi dábọ̀.
Mo ní 15K.
Ọlọ́run mi dábọ̀.
Léèsì wà ń bí o. 15K.
Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
Aṣọ ọrùn mi lásán. 15K. Black colour leléyìí. Àwa ò jà ń bí.
Mi ò rojọ́ rárá. Somebody want my attention láti máa èmi tí mo ti mẹ́nu ẹ̀, mo ti mẹ́nu ẹ̀. Ṣé o mọ iye àwọn tó kó fún mi lọ́tẹ̀? O mọ iye àwọn tó ní, "Madam, tẹ bá ti lọ́jà, ẹ jẹ́ ká mọ orú nǹkan tá a lè fowó ṣe ká ṣe"? Ṣé o mọ iye àwọn tó ti ń bá mi sọ̀rọ̀ sí lọ́wọ́ àṣewà? Iṣẹ́ ti yàtọ̀, àsìkò ti tó tí mo fẹ́ máa jèrè. Èmi Àṣàbí.
Hello, bàbá.
Àwa ń ṣe business. Mo sọ fún yín, ọmọ alájẹ làwà, mi ṣeré.
Okay, ẹ máa fún wọn sùn.
I'm not joking. This is not a joking, kò ṣe joking soul làwà bí o. Ṣeré ni. Ṣé wọ́n ṣe ń ṣe ginger ni? Ginger tàǹtà yẹn, ẹ mọ̀ pé ńgbà tí wọ́n wá December, mo polówó ginger fún mi. Everybody á máa ta ginger. Ẹ jẹ́ ká register fún ginger. Ẹ̀yin yẹn máa bọ̀, ẹ wá jẹ́ ká jọ ṣe oríire. Ginger dáa, ginger dùn, ginger ṣe, ginger mọ̀. Mo bẹ̀rẹ̀ sí polówó fún yín. Ẹ̀yin kan ẹ̀ ń wò pé kí ni woman yìí sọ, kí ló ń ṣe? Ah, mo ti lọ, mo ti lọ, mo ti lọ, mo ti lọ. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi o. Mo ti lọ, mo ti lọ, mo ti lọ. Ṣe rí ginger yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń lo ginger, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń lo ginger, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ máa lò ginger, ń ṣoògùn tí wọ́n lè fi ṣeré. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ginger ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ register, mo sọ fún yín, ìwọ tó bá gbé dání, tó mọ̀ pé yes, class wa, ó fẹ́ gbé dání, ìwọ náà fẹ́ join, ó lè pè mí but madam, mo fẹ́ ra, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn no. Tó bá rí pé at least ó kéré, ó fẹ́ bẹ̀rẹ̀, owó tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ o, tó bá ṣì ń wò pé at least mo ṣì lè fi bí 140,000, 130 kìíní kan bẹ̀rẹ̀, bóyá bí 130 200 and 130 500 or so, I don't even remember. Tó mọ̀ pé ó lè fi bẹ̀rẹ̀, ó lè pè mí, send message sí mi. Just don't call me. Mi ò fẹ́ káwọn èèyàn kàn máa pè mí. Ẹ máa send message yẹn, màá reply yín, because iṣẹ́ ti yàtọ̀. I only have bought from you. Alájà Mutiat Àkámọ́, ojú òní tí mi ní wáyé sí. Ìgbà tí mò ń sọ gba àwọn èèyàn wà pé kí ló ń tà, kí ló ń ṣe. Mo sọ fún yín, èmi ò jẹ́ fún yín lófò. Ọmọ alájẹ lèmi, kò sí ohun tá a dán bọ́. Tí n bá ti tọ́ bọ̀ báyìí, ó máa ń dùn ni. Ẹ lọ béèrè, mi ò ṣeré. Ìgbà tí mo polówó lẹ̀ fún Hydron Soul, Hydron Soul and Property, mi ò ṣeré. Gbogbo àwọn tó wà ní kinní yẹn tá a jọ ṣe iṣẹ́ papọ̀, gbogbo ọ̀nà mèkè, gbogbo wọn rí tí wọ́n ṣe ń bẹ̀. Fúnra mo ní mi ò ṣiṣẹ́ Hydron. Fúnra mi ni mo sọ pé iṣẹ́ yìí ò, mi ò ṣe mọ́. Ṣé kò yé yín? Iléeṣẹ́ yẹn dẹ̀ tún tẹ̀síwájú sí i. Mo báyọ̀ polówó àgbo, mo báyọ̀ polówó ilẹ̀ nílẹ̀. Ẹni yẹn ò jẹ́ lóun regret. Tíṣẹ́ tí n bá ṣe ohun táwọn elégèdè tèmi bá dánwò bò, dídùn ló máa ń dún. Ọ̀tọ̀ láriwo, ọ̀tọ̀ ní kọjá máa kò yé yín. Mi ò ṣeré. Ẹ lọ bèrè ní airport, wọ́n á sọ fún yín. Mo sọ ni, mo ní tọ́ bá ń ka ọkùnrin, tẹ́ bá ti ń ka àwọn ọkùnrin olóríire, orúkọ ọkọ mi ò gbọ́dọ̀ wà lẹ́yìn. Kò sí nǹkan kan náà. We are so scarce. Irú àwọn obìnrin báyìí scarce gan. DKY, mo kí ẹ, kí ẹ, brother mi. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni èèyàn ní èèyàn yìí, ó wá bí wá kí mi, mo gbọ́dọ̀ fún ẹ ní yí ẹ. Gbogbo ẹni tẹ́ bá ti ń dé bí, tẹ́ bá ti ń kí mi, tẹ́ ń fún mi yìí mi, èmi náà máa fún yín, torí we are one. Ẹnu yìí la fi ń jẹun, ẹjọ́ yìí ni. Ṣó ti yé yín? But mo sọ fún yín pé mi bẹ́ anybody jà. You understand? I don't have any me lórí ìkànnì táwa mi ní anybody. Ìjẹ́ anybody ò kàn mí. Anybody ni mo sọ, read my lips. Ìjà èèyàn kàn mí, mi ò báyọ̀ jà. Ẹ ó ti kí ó ti bẹ́ẹ̀ máa lọ sásẹ́yìn ẹnìkan, kí ló kàn mí bẹ́ẹ̀? Ṣé mi lè yàn bú ni? Ẹni tó bú mi sìn, tó bú mi, tó bú mi, tó ṣe kínní, mo kàn update fún ni. Èmi màá wá tan kámẹ́rà, Ọlọ́run máa jẹ ìyẹn ti kọjá. Ẹni tí mo update fún yẹn gan-an, at least mo ti fún lóúnjẹ ẹ̀ kó lọ sùn, it's okay.
Tó bá ti ṣe díẹ̀, tó bá ti sọ̀rọ̀ díẹ̀, is okay. Àwọn èèyàn ti get ẹ pé yes, o ti, you understand, o ti communicate náà, kí ló máa tẹ̀bà sórí ọ̀rọ̀ kan ohun tí ráyè ẹjọ́ níbi tí owó wà nílẹ̀, owó wà tí mo fẹ́ kà, you understand? Mi ò bá anybody jà lórí ìkànnì tó wà. Ìwọ́n tó bá dẹ̀ máa bá mi jà, mo fi Kristi búra, tí ń bá bẹ́ẹ̀ jà kẹ́ lọ́ọ́ máa lè ní mi. Èmi ò bá anybody jà lórí ìkànnì. Gbogbo èèyàn ní tèmi, you understand? Gbogbo èèyàn tèmi. Níbi tí ayé gbé ń lọ sìn, tó bá dé Nàìjíríà, wàá rí àwọn èèyàn kú dànù, àwọn èèyàn kú dànù. Ẹ wo chairman, kí lorúkọ bíbá chairman, immediate chairman, past immediate chairman, kò tí ì pòṣù mélòó, ṣó ló kò ló 3 months tó kúrò ní Yewa South nas man yẹn. To be sincere, I won't deceive you, the man yẹn so gentle pa, too gentle, in fact too gentle. Irú ikú tó pa man yẹn, nobody can say. Ṣé ó sọ fún yín pé òun ẹni tó ti ṣe iṣẹ́ tó ti sọ̀kalẹ̀ kó dẹ̀ máa jẹ retirement ẹ̀, ó kú bẹ́ẹ̀? I was somewhere on Sunday níbí báyìí, mo kó ní church. Bó ṣe jẹ́ pé Sunday mi máa ń busy, mi ò ń fẹ́ máa kiri, kò wẹ́ pé busy bẹ́ẹ̀ náà. Sunday I only use my Sunday, I use it to focus for my family, àwọn family mi nìkan, myself, my children, my husband. Ẹ̀yin ẹ̀ ṣàkíyèsí mi, mi ò ń rí ìsìnkú on Sunday. Tó bá ń béèrè business ẹ̀, madam, ẹ send account number mi, tẹ̀ ní dẹ́ lóhùn. Tó bá jẹ́ fans mi gan, mo lè bínú gan block ẹ̀, because mo ti sọ fún yín, Olúwa ní kí n má ṣiṣẹ́ Sunday mọ́. Olúwa ní kí n má tààrà, mi gbọ́dọ̀ tààrà ń jọ Sunday, kí n tà kí n gbà no, mi ń ṣe níjọ́ Sunday yẹn. Bí mo ṣe dé láti church báyìí, ilé ọmọbìnrin yẹn mo lọ, Àmínà. Kò sẹ́ni tí ò máa rà mí dé ní gbogbo àìgè Àmínà. Tẹ bá rí ilé tí ọmọ yẹn rì mọ́lẹ̀, mo wà, mo déwájú ilé ẹ̀, mo because bóyá nítorí mo mọ iye tí ilé materials ilé wọ̀ tí ń sìn. Ọmọ yẹn ò tí ì lọ́dún kan nínú ilé yẹn, kò ì lu ọdún kan. Kí la wá ń bá ká lẹ́gbàá òróró ọ̀rọ̀ brọ́dà mi ní white, àbúrò mi tó gbáàsì lẹ́kan lókoṣò, ikú ayé kan ò ní pa ẹ́. Mo gbádùn yẹn, àbúrò mi tó gbáàsì nìyẹn. Ẹ get ọmọ yẹn kú, Amina Arámidé, tó bá nínú woman leader ní láìgè, tó bá ní tí ọmọ yẹn, tẹ bá rí ọmọ yẹn China, mo fẹ́ lè níta ló ní kán jẹ́ kí n mọ̀ pọ́mọ yẹn kú. Tẹ bá wo ibi tí gbogbo tẹ bá báwọn èèyàn ṣe ń kú, lady kan náà wọ́n pòsì pé ọmọ yẹn kú, ó fẹ́ ṣe party, ó ti máa ṣọ. Kí là ń bá ká? Tá a bá sùn, tá a bá jí mọ́ nǹkan, kí la fẹ́ bọ́ lọ́n sán? Kí la tá a bá tí wọ́n bá sùn tí ó bá jí? Àìmọye èèyàn. Mo wà ní China, mo ka àwọn èèyàn tó kú tán kú tán kú tán kú. Èmi àti mọ́mí ọ̀nà dẹ́kan sọ̀rọ̀, èmi àti wọn sọ̀rọ̀, èèyàn 13 13 èèyàn ló kú. Wọn ò júwe wọn fún mi, mo mọ̀ wọn dáadáa. I will now sit on social media. Ẹni gbàdúrà gan, àdúrà ẹ̀ ṣì gbà pé mo ti ráyè nonsense. Ó bọ́dí ṣù. Téèyàn bá pè mí sí anything lórí social media ẹ̀, tó bá dárúkọ mi sí anything lórí social media ẹ̀, ohun tó o bá fẹ́, I won't come to social media to come and give it to you. I will give it to back under G ni màá ṣe fún ẹ back to back. Ohun tó fẹ́ fún mi lọ́dún tuntun, ohun tó fẹ́ tó ń gbàdúrà fún mi lọ́dún tuntun, màá bẹ Ọlọ́run báyìí ni tí màá jókòó pé Jésù mi ò bá mi dá padà fún, bá mi jẹ́ kó rí he. I will give it back. Mo sọ fún èmi tí mo ní mi ò ní mi ò jà, mi ìjà. Ẹ rò pé orí mi dàrú ni, ẹ rò pé orí mi dàrú ni. Tọ́lọ́run bá ṣí lójú ara àtójú ẹ̀mí, tí Ọlọ́run bá ṣí lójú ara àtójú ẹ̀mí, ẹ mọ̀ ẹ́ pé nǹkan ti ilẹ̀ ti run, ilẹ̀ ti wẹ lórí social media. Ọlọ́run ò dẹ̀ ṣí lójú ẹ̀mí nìyẹn. Everybody should just pass. Ẹ jọ̀ọ́, mi ò ráyè gbogbo yẹn. I want to enjoy my 60. I will be 50, mo ti pé 54 next month. I will be 55 next year.
Tí n bá pé 55, I want to enjoy the grace of God. Àṣẹ tí èèyàn bá ní fọkànbalẹ̀, àṣẹ ògùn máa ń ṣiṣẹ́, cream máa ṣiṣẹ́. Sister mi, my mommy, àwọn ìyá ìyá àlùbáríkà, wọn mi bí n pa aláṣọ àdúrà, àwọn chief Mrs wa nìyẹn ní Nàìjíríà. Mo ní mi ò ní interest ni. O lè hate mi, o lè má like mi, I don't care. Gbà tá kìí ṣe ọmọ inú ilé kan náà, à ń ṣe family now. Gbogbo everybody tájọ wà lórí social media, orí social media ọ̀rọ̀ ló pa wá pọ̀. You understand? You will see somebody I don't know that doesn't know me, a máa ṣépè ńlá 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 fún mi tọmọtọmọ. Kí náà ọmọ mi ṣe? What has my children got to do with who? Kí náà ọmọ mi ṣe fún yín? And I will continue to be sitting down here kí èèyàn máa bí àwọn ọmọ mi ṣépè lójoojúmọ́, kó máa ṣépè fún ọmọ mi lójoojúmọ́. Tó bá ti ń di pé èpè dẹ̀ tí wọ́n á di pé èpè go back gbé, ah, no, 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 I can't stand that. Mi ò ní interest èpè mọ́ ni. Mi ò fẹ́ máa gbọ́, mi ì tí ẹ̀ fẹ́ máa gbọ́ sétí mi, mi ò fẹ́ gbọ́ mọ́. Mo dẹ̀ ti bọ́ọ̀sì, mo ti sọ fún èèyàn pé ẹni tí n bá ṣẹ̀, mo ní kí gbogbo yín dáríjì mi. Tí n bá ti ṣẹ̀ tó mọ̀ lọ́kàn rẹ pé, ah, woman ṣẹ̀ mi, mo ní kẹ́ má bínú, ní ẹ má bínú. Kí wàá ní nonsense? So ẹlòmíà tún wá bọ́sítà, ẹ̀yin kan wá sọ̀rọ̀ ayé di somebody. You want me to come out to come and say ẹ ẹ kinní kan, ẹ má bínú, ẹ kinní kan. Èmi Ọbalẹ̀ Elizabeth láti bò síbò, mo lè má lówó gidi lọ́wọ́ o, mi ò ṣeré o, I'm not joking. Mo lè má lówó gidi lọ́wọ́, but I want to tell you, my last trip to China, 67 times ni. Ẹ̀yin kan, ẹ mọ̀ pé ẹ̀yin kan ti bá mi, ẹ ti bá mi sọ́rí. I was in Canada, mo kó gbogbo pálí mi síta, mo bẹ̀rẹ̀ sí kà fún yẹn, rántí náà. Irú àwọn irú agbọ́mábí wọn kò jẹ́ nírọ́ ni mo pa, because ìgbà yẹn ó sì ń wá sórí platform mi dáadáa kó tó di pé ó sá lọ fún mi. Mo kà á síta, mo ń kà á, mo ṣí pálí mi, mo ṣí pálí mi number 5, pálí márùn mo ṣí fún yẹn, rántí. Mo dẹ̀ fi àwọn ìlú ibi tí mo ti lọ wọ̀nyí kó tó jẹ́ pé number 6 international passport mo ń lò yìí. Èmi máa ń lo pálí tán ni, àlòtán tí ò ní síbi tán máa tẹ stamp sí. Èmi náà yẹn gan lásán achievement ni tó máa ń sọ pé kíni lórí social media. Èmi dé orí social media, mo wọlé pẹ̀lú iṣẹ́ kẹrẹ ni. Ẹ gbàgbé wèrè, ó lè jura wọn lọ bọ̀. Mo wọlé pẹ̀lú iṣẹ́ kẹrẹ, mi ò ń ṣe lébi èèyàn. Orí social media mo ti sọ nǹkan nù, mo sọ nǹkan nù ni. Èmi sọ owó nù ni, owó gidi ńlá ni mo sọ nù. Kò ṣe máa gbọ́ irú owó tí mo sọ nù, ṣe máa gbọ́ létí. Èmi sọ owó nù ni nà. Lẹ́yìn tí mo wá sọ owó nù, kò ṣe pé bóyá mo rí èèyàn sọ fún mi pé ẹ gbà o, ẹ gbà ẹ ẹ wóore o. Adédayọ̀ Ìfẹ́olúwa, don't come here to come and insult me. What is the meaning of you gotten back with your senses? Orí ìyá ẹ dàrú ni. Ta ló ń bá wí? Ìyá ò ní brain tẹ́lẹ̀ ni. I have my brain. Mo ní brain mi dáadáa. Don't just say I don't know. I know what I'm doing. Kí ló ń bá wí? Àwọn ta ló ń bá wí pé you come back with your senses? Sórí ìyá ẹ dàrú tẹ́lẹ̀ ni. Don't come here to come and insult me. If you insult me lójúkorojú, I will give it back to you, back to back. Don't bring rubbish here. What do you mean by you are coming back with your senses? O dẹ̀ pè mí mummy. Tí o bá tó bí ọlọ́mọ, má pè mí mummy o. I was born in 1970, 5th July. Mi change date of birth mi rí. Mi ò change anything lórí ayé mi rí. I have my passport, birth certificate, direct birth certificate, kò sọnù. I have mine. You understand? Èyí kìíní kan ló sọ pé I know you from Orisun from 15 years ago and you are not lying. Ẹgbà tí ẹgbàgbé yèmí, iṣẹ́ mi ń parọ́ ni, mi ò mọ ọ̀rọ̀ padà kí ni mo fẹ́ jẹ́nu rọ́. You understand?